One love keep us together for you and I to live forever, ever. One love keep us together for you and I to live forever, evermore. Stop oppressing, stop humiliating, stop killing our brother Adena. Stop deceiving, give us what we desire. Egbe ma hold the sword you are stealing. The people are crying, they got no good road, they got no good water to drink. Oh, Ofunama is crying, Ajakurama, Abere, na, na, na. Bolo Baba is crying, Obuama, Beloba is crying, Anigbo Kaka. Oh, na, na, na. Give us what we want to, give us what we desire.
Come on.
Yes, yes, master.
So, emi ye me, eh? Dimbeni boro de. Wa na mene ke?
Wa na mene.
So, izuwo ne tente. Na te me na boys mo kpo mo need emi. Dimbeni mo so zu kwaro were. Kayama boro de me. Izuwo leaders me te ye mi. So emi ye me boys ma mo fie. O coordinate were Dimbeni balala, eh? Yes, so mo kpa si me, eh?
Yes, sir.
Ọwọ ma bo mini yo, eh. Izọn ebe so dọ ọwọ ba bo dẹ yo, eh. Izọn ya kọ dọ mini nọ bo bo nọ mini.
So boys, gbẹsẹ ọgba mini bra kpokpo, zọ brise mini. Ba gba mi bra master gba te de se ya, Dimbeni me o Kayama boro de mi do ni. Wọ mu boro de mi, wọ mu tin pẹ mini mo ke gba mi. So zu kwaro were bra peke lai.
Command wa na mini.
Mu gberi koro mo. Mi ba me gberi na mini o. Itu bono zo ke do mu we ya. I se de. Emi ozi mo ni mo fa ya gba ko everybody gba ko sese ke message ya. Gberi fa.
Yes, sir.
Ẹnitọbọ bo e. Ẹnitọbọ bo e. Bo e, ẹnitọbọ esin kuma e. Wọ ki no pu adawa bo ma e. Ikọri wari mi gberi lai ma bo ma e. Ipere so bọlọ fe ya mina bo ma e. Itiyan kpọ ipere fe ya bo ma e. Igbura ma ntu ibe ni so dọ pere timi ye pina ta eme. Koro wa wọ ni be kpọ bo e. Koro egbe ma be ni duo pa ye bo e. Egbe ma be likpan ke mi ye. Iba koro egbe ma be bo se ya. Iza gbo kọtẹ mi ni gbo ka iti ẹ mi ni ye ẹnitọbọ. Wọ were zọ kọrọ ma sẹ kọ koro ma wari koru mi ni ye ẹnitọbọ. Ani duo ni bo e ẹnitọbọ. Dada, dada. Kọrọ ma bo ta ọkin da be pere ye. Ba kọn e, ta kọkọrọ ya da e. Wọ mu ta yo, ẹnitọbọ.
Leader teke pama.
Glakiri, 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 ọsa. Sẹnẹ be mo puoru, glakiri ọsa yo.
Meri me, meri me, siyen ti me. E dawa dawa mi kuro bo. E ba dawa dawa mi e. Egbe mo ibe mi ni wo do pa eme. Ono kutu agba diri mo ke diri mo emi. And me gbara mo tu ibe ni wo bo tin pele pe mi ye me. Gbara ti be me pena de ke gba mi. So me din ba mi ni me. Wo yo, wo ne egbe ma be ke suo mi ni. Wo ba egbe ma be suo mi ni tu gbe fa e. Egbe ma be tin pena ma ke mi. Mo! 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 Rabata ye ko. Me wesi bene bra o, wara wo o. Owe ye. Wara wo o ko. Amadiri se mini gba bo diri mi se ya.
Amadiri se mini gba bo diri mi se ya.
Amadiri se mini me bo diri mi se ya o.
Amadiri se mini gba bo diri mi se ya.
Amadiri se mini me bo diri mi se ya o.
Amadiri se mini gba bo diri mi se ya.
Amadiri se mini me bo diri mi se ya o.
Amadiri se mini gba bo diri mi se ya.
Amadiri se mini me bo diri mi se ya o.
Amadiri se mini gba bo diri mi se ya.
Amadiri
se mini gba bo diri mi se ya o. Amadiri se mini gba bo diri mi se ya.
Amadiri se mini gba bo diri mi se ya o.
Amadiri se mini gba bo diri mi se ya.
Amadiri se mini gba bo diri mi se ya o.
Amadiri se mini gba bo.
Boys.
Sir.
So we gba bra me. Ọba ni me gbọ de Abraham din ba te se me. Wo egbe ma ke so mo so ke gbọ de aye. So e ba tin ti eme mi me, ake mo do tin ti eme mi. So we jo egbe ma ke kuro mi le. Ọmọ mi ni me ya, e ke me o fuck up do wa. Ọ na mi ni ka.
Yes, sir.
Ọ na mi ni ka.
Yes, sir.
Leader e, Olobioko.
Sobala pari owe Olobioko. Sobala.
Leader e, Olobioko.
Sobala kari owe Olobioko. So sa.
Leader e, Olobioko.
Sobala pari owe Olobioko. Sobala.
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 Olobioko.
Sobala pari owe Olobioko. Sobala.
Leader e, Olobioko.
Sobala pari owe Olobioko. Sobala.
Wọ ma bo mi ni yo, eh. Ọwọ ma bo mi ni yo, eh. Izọn ebe so dọ wọ ba bo dẹ yo, eh. Izọn ya kọ dọ mi ni nọ bo bo nọ mi ni yo. Izọn ebe kẹ pulo nọ na mo mọ kọ mọ gba mo. Akọlọ kọrọ wẹrẹ bo bo nọ kẹ mẹ furo we kẹ pa. Izọn bi kẹ dọ mi no we furo we kẹ pa. Izọn bi kẹ dọ mi ni o gbada na o. Gbode gọ kpe be ma fa o gbada na o. Opufun wari be ma fa o gbada na o. Dọnsọ wari be ma fa o gbada na o. Tukpa kpe be ma fa o gbada na o. Izọn ọwa ma bo mi ni yo, eh. Izọn ebe so dọ wọ ba bo dẹ yo, eh.
Awe bokata e. Emi ama we ya.
Ee, emi ama we.
Emi ama biri kubo we.
Ee, emi ama biri kubo we.
Ọdọ bo emi mo bo ai ke fe be na kọ mo kọ yọ bo.
Okay, bi o ene ba emi. Abuta.
Ma bo mi yo be kọ dia.
Okay.
Oh, one love, keep us together. Oh, one love, keep us together. For you and I, to live forever, ever. One love, keep us together.
People are crying, they got no good road, they got no good water to drink. Oh, Ofunama is crying, Ajakurama, Abere, Bolo Bobo is crying, Obuama, Beloba is crying, and Igbo Kaka. Oh, na na na. Give us what we want to.
Yeah.
Biese kuma eso ni mi ya o.
Yo biese fa ba.
Ake du abi mi ni o.
Biese fa, biese fa.
Ode ya o.
Biese fa. Oni master egberi me gba kuko idi amu. Wo se mo buo.
Wole bra.
Gbese yo.
So ewe. Wone boy mi tu me eh. O ma gbese yo. Wo izo so we bi abo. Izo so we no bi mi ni mi zo mi e bi ma bain ke. O bain mi ni. Na gbese me gbarama tu ibe ke wo do a start e. O ba gbarama tu de do a start ti mi me mi. Koro ba wo ne gbe ma toro ke bo emi. And before ne gbe ma toro won koro bo emi me. Ono pu ada wa bo. Gba wo de abra ko mo do koro mi egbe ma be bo emi. O ba izo so me gbarama ti be omo do ti mi gbarama ti be se me omo ti mi mi e kan ke mi. O ba koro mi egbe ma bo emi, wo no pu ada bo gba bra ko mo do koro egbe ma be bo emi. Egbe ma be lipa ke mi. Egbe ma be tin pena mo.
Wole bra e.
So wani bo emi tu me, wo sa egbe ma me o. Yo kpo ni mi ka but obu agba izagbo ten mi no gbo me ka ma koro yi. O mu gbo me wo mo di mi di si mi wo wa bi te bi si me. Abere ka mu gbo na na mi ke gba. So wo ba bo ma abere mo ka me kpo ni mo ai. Wo ba bi yere de me. Wo go se mo kpo egberi gba ki di ami wo ne ke me duo ne.
Wole bra o.
O me aka ni bo egberi fa.
Ya.
Mam kara mo me, me ama ka no sign kari we emi omo be gba o de ami. Fi ma ku mo kari mo ka be. O me ama emi o.
Emi ya ne keme ye.
Me ama emi.
Me ama emi, me ama biri kubu ke tobo pepele pe o.
Okay, okay, okay. Problem fa. Bo mi ne ba ni se ya. Wo bo mi ne.
Okay.
Wo bo te time wo ko sign kari me su be mu mi ne.
Okay.
Wo de bra ka mi mi.
Yes, sir.
Man.
Sir.
Toro kura.
Yes, sir.
Ah, my black.
Loko.
Ah, boy.
O ba fa na.
I dey fine o.
O be koko ba to be to ask mene.
Wey bra yi. Koko ba ke. E mo la ye bozu mutu mi ba be ri o. E bu yo be la si ya ke na post mo si be ya ke bra ye mi ne. E we ke fa ne ko fa ban so. Mutu ba mu gbe rin ke la ne bo mi ne. And koko ba mi ye bo ke mi.
E wo ya be gbe, wo ya be gbe.
Ke mi.
Wo ya be gbe.
Wo ya be gbe.
Oh, my people.
Koko.
Hey.
Tura ke la ta o.
Yo bra la.
Aberi ni me ba ke mo e bo bo tun gba e. E bo sa ke na post mo si be ya ke bra mi ne. E pa ke si ne. E wo me fa kro ne ko koti koti pa ke ba wa mu re ba de ne. E ko suro bo tun bo be yo. Black ere ne. E mu mo kon ko gbege bo mi ni o. A o te ra ke ba posi ya o.
Posi ma. Posi ma ko bo bra me. E pa be ni po ke. E bri zo mo tin mi. E woni po kuro mi ni bo ke mo tin mi ma kuma ma mo gbole mo. Sibe pra ma mo gbole. Sibe no bra mi ami mere se ya. Wo ye ke fa bra tu keten. An ma si gun pe mi. AK-47 pe mi. Te ke kuna kuna sibe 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 ko bra ma bi yin mi. O pa ke tin koro mo. E ko ba mo la. Be o mene mi ama we ya mene gbese o mi ama me. O we to bo pepele pe o. E wore ke wo ko gbode o ne ko gbede o mene se ya. Ye bozo e mo ko de ya be ne mene ne ba o. Ye bozo mi ano boy. O me ke wo ko boy o. Wo bo ba bere la me. E ba pa ke gbode ane e so ni mi o. E sin pe sin mi ni o. E no gba ne sin kumo e. E no pa ke gbede ame.
Oni ki zọ so dọ wọ ma pepele pe ọ. Mẹ gba ma tu ibe kẹ mọ mọ sibe ye tin timi a tin pena mọ tẹ. Mẹ nọ ba tin pena mọ tẹ yọ. Da wa izu wọ ba ibo gbọ de ame. Ba kore gbe mọ ibe kẹ boi. Gbe mọ ibe bo mọ la jagbo bẹ tin mi ne. Ugbo me ọ bo mọ kore. Akọ ni mọ kọ mẹ nu zu do tiẹn bo. Ma ba tiẹn bo mọ ba bi me mi jagbo gbo me. Abrẹ kẹ mọ nana bẹ nu. Ọna kẹ kọ abẹrẹ bo me. Akọ ni mọ kọ be mọ gbole mọ bẹ nọ. Mẹ nọ ba serious ọ ba gba mi gbe pepele pe ọ kpọ mi. Egbe mọ tin pena mọ zo kẹ bo mi. Mọ bẹ gba kẹ mẹ ọ mẹ na ma ẹrẹ mi ni position bọbọ sẹ dia. Bẹ ye kẹ pa mi o. Akọ kọ abe ni ọ kọ bo mi ọ be la ọ prọ yẹrẹ mi o. Ume kọ ni wọn bro fẹ bre gberi fa o.
Yeah.
Ni jọ so dọ wọ kẹ bo wọrẹ mo.
Koko.
Hey, guy.
Mọ post mọ nọ furu yan yan.
Furu yan yan o. Ẹ ni general bẹ mu mọ zo ni me mi o ta were bra kẹ me. Ẹ kpo zu pa mo dia o, kpo zu pa me dia o. Gbẹsẹ ọ furu yan yan o, jọ so we bi ya posi kẹ bo wọrẹ mo.
Koko, mọ post ma furu yan yo.
Ẹ we ime furu egberi kọ sin.
Furu yan yan o.
Sibe pra egberi kẹ gba mi no.
Abi?
Be ni bibe kọ
gba. Sibe pra kọ kọ ba ye kẹ ni o, ane. Ẹ wọn ni tẹ we.
Sibe pra kẹ wọn no ko so ama ba si na ba. Ni bibe kọ gba.
So we gberi
ya. Koko, ẹ wọn tẹ mọ se gberi ko ya ni ya ye. Ibi furu ọzọ ine mi no we.
Ẹ bo pra mi ni.
Okay.
Pra ti
Oh, my son. Papa, koi dai, Papa. Sorry, ete bra o.
Ya fa.
Oi mi ke.
Wai mi.
Ọmọ jọ fún ní ká kọ́ntì. Ẹhẹn, ọdọ.
Eh,
mi mi ẹ bọ tara ma gbole kẹ fún na ma mọ.
Okay, mi ti mi. Okay, kene gberi na na ki bi be dọ ti.
Ẹ ne tọ ba bọ mi na pri le ne bọ ka ne motorcycle lo kọ sin kẹtẹ.